Ó ti di woro sí woro láàrin ìyàwó Portable Herajan àti Lizzy Anjorin o. Òun la rí tó bọ́ta ò tó fárígá. Ó ní tó bá ti bí Lizzy Anjorin dá, tó bá tún dárúkọ àwọn ọmọ òun, máa arrest ẹ̀. Àwọn máa bá a ná tán bí owó tóun àti Herajan tó jẹ́ ọkọ òun Portable tó bá jọ ń jà kò kàn òun, kó má mú tàwọn ọmọ òun sí i. Dúpẹ́ látọjọ́ ẹ̀ lòun ti dákẹ́ bó ṣe jọ ń búra wọn, àmọ́ tó bá ti mú àwọn ọmọ tòun sí i, òun máa arrest Lizzy Anjorin. Nǹkan tó sọ nìyẹn o. Ẹ̀yin tèmi, kí ni opinion yín? Ẹ bá wa subscribe if you are coming across our channel for the first time and watch the rest of the video. I appreciate.
Do online nonsense with you. If tó bá ti bí ẹ̀dá Lizzy, má sá, I'm gonna get you arrested. And if I don't, call me a bastard. Because mi ò bá yín engage inú ẹ̀, ìwọ àti ọkọ mi lè ní ìjà. Why are you involving my children? Tó bá ti bí ẹ̀dá, don't run away. If I don't get you, call me a bastard. Do online nonsense with you. If tó bá ti bí ẹ̀dá Lizzy, má sá, I'm gonna get you arrested. And if I don't, call me a bastard. Because mi ò bá yín engage inú ẹ̀, ìwọ àti ọkọ mi lè ní ìjà. Why are you involving my children? Tó bá ti bí ẹ̀dá, don't run away. If I don't get you, call me a bastard. Stand. Are two different names. He answers Herajan Olu Olowogemo. I answer Ebunoluwa Edafe Olowogemo. Please, please, and please. I am telling you, she should stop mentioning my child's name. She should stop talking about my child. She should just stop. She should just stop already. She should just stop already. She should just stop already. I'm not going to do online nonsense.